Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Ọlọ́run ọba tó pa ọmọ ọba tó sọ adé àsìkò yìí, a ti wà pẹ̀lú bàbá wa alàgbà Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run, bàbá olóyè òyìn tó wà ní Ìyẹ́sí Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Bàbá, ká tó wọnú ìtọ́, ẹ bá kí àwọn èèyàn.
Ẹ kú déédéé wòye ò, gbogbo ẹ̀yin èèyàn ìlú, ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin kan, bàbá olóyin original ní kí yín o. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán lé gbogbo wa. Tẹlifóònù nọ́mbà mi 08054749455, 08054749455. Bàbá olóyin bus stop nílùú Ìyẹ̀sí Ọ̀tà ni mo wà o.
Òun náà ti gbọ́ láti ọ̀nà bàbá olóyin jìnnà ẹ̀ táwọn ẹgbẹ́ ọ̀nà náà ní bí a ṣe lè lo ẹ̀fọ́ úgú láti fi bóyá à ń tajà, ọjà ò tà, àjọ oníṣẹ́ ọwọ́ ìsìn lọ dédé, a wà ní iléeṣẹ́ company, iṣẹ́ ìjọba, à ní promotion, wọn fẹ́ràn wa, ọ̀nà wọn la lè gbà ló sà?
Ẹsẹ̀ ṣe rí, Ọlọ́run kó tó dá wa ló ti dá tí ó wúlò fún wa. Kọ́lọ́run tó dá wa sáyé báyìí, ó ti dá tí ó wúlò fún wa. Ṣe rí ẹ̀fọ́ úgú yẹn, àwọn èèyàn máa ń jẹ, Yorùbá máa ń jẹ, Yíbò ń jẹ, Haúsá ń jẹ, gbogbo ẹ̀yà ló máa ń jẹ, ṣùgbọ́n Yíbò lọ́dà ń pọ́ máa ń jẹ jù táwa mọ̀. Lọ́dọ̀ tiwa, ẹ̀fọ́ ìròkò là ń pè.
Ẹ̀fọ́ ìròkò.
Ẹ̀fọ́ ìròkò, ṣùgbọ́n ẹ̀fọ́ úgú lọ́pọ̀lọpọ̀ máa ń pè. Ní abádọ́dọ̀ Yíbò ta ní ẹ̀fọ́ úgú, ọmọ máa ń dùn o. So wọ́n lè fi jẹ fùfú, wọ́n lè fi jàmàlà, wọ́n lè fi jẹ ẹ̀fọ́, wọ́n lè fi jẹ ẹ̀bà, wọ́n lè fi jẹ túwó. Kò sí tí wọ́n fi jẹ.
Wọ́n lè fi jẹ yẹn gan.
Wọ́n fi ń jẹ yán, wọ́n fi ń jẹ páńdò. Ṣé wá rí ẹ̀fọ́ úgú yẹn, àwa lè lò wọ́n tọ́jú èèyàn bá yá. Ẹlòmíì bẹ́ẹ̀ tó bá dé ṣọ́ọ̀bù yìí máa ń sùn ni. Apàtẹmọ́ta.
Apàtẹmọ́ta náà pẹ̀lú wọn.
Tó bá lọ láàárọ̀, tó bá dalẹ́ báyìí, kò lè mú nǹkan kan bọ̀. Tí wọ́n bá ń ṣe ẹ̀ta o, akànnì àta dúpẹ́, kò sì ta nǹkan kan o. Owó ṣọ́ọ̀bù ọ̀ máa kà, owó ṣọ́ọ̀bù ọ̀ máa kà. Nígbà bá yá ní ó di pé bàbá láńlọ́ọ̀dù tẹ̀ ń pè mí lánàá, ẹ̀yìn káàtìkà náà tó wá jẹ ta tí ó tà. Ẹlòmíì dẹ̀rẹ̀ tẹ́ ẹ bá ní ṣọ́ọ̀bù kùtìkùtì ní ọ̀ máa tà. Ṣé ẹ wá rí àṣírí kan bẹ tó jẹ́ pé kálukú ló mọ bí ó ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ààrẹ. Ẹ wà àwọn ìyá wa, ọmọ ìyá wa Yíbò, wọn èyí gba ṣọ́ọ̀bù kí wọ́n fi ṣọ́ọ̀bù lẹ̀. Àwa Yorùbá ló máa pín ṣọ́ọ̀bù yẹn, ọ̀tajà ń tò kú òun bẹ́ẹ̀. Yorùbá ló máa ta irú lónìí tí ó pè yọ̀lò tó fẹ́ tà lọ́la. Lẹ́nu bá ta mínírààsì lónìí, tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, wọn ta mínírààsì mọ́, kó tó yá.
Yóò máa tepo.
Nítorí mọ̀ tó máa tepo pupa, wọ́n lé epo pupa ló ń yá. So gbogbo àtọ́ ń tajà kan tí wọ́n dúró tì í yẹn, ẹ rí i pé tí Ìgbò bá dúró ṣọ́ọ̀bù kan ọdún 10, ẹ sùn máa bá ń bẹ̀. Àfi tó bá máa gba ṣọ́ọ̀bù sádùúgbò lòkù. Kò nítorí pọ́jọ́ ọ̀yà kókó ṣọ́ọ̀bù kan, nítorí pé àwọn ti ṣírò ẹ̀ mowó ṣẹ́, wọ́n ti tí wọ́n bá ti ń ṣí ṣọ́ọ̀bù, wọ́n ti mọ̀ páwọn ọ̀ lọ lé, wọ́n ṣáájú díẹ̀ díẹ̀ sára. So ṣe rí ẹ̀fọ́ úgú yẹn, tí èèyàn bá rí á gun, tí wọ́n bá ti gún tó kúnná, wọ́n á wá fi iyọ̀ díẹ̀ sí i, wọ́n á gún pẹ̀lú iyọ̀. Tí wọ́n bá ti gún pẹ̀lú iyọ̀, wọ́n á wá wá ọṣẹ. Tó bá jọ́ṣe àgẹ̀ ni, wọ́n á gún papọ̀. Tó bá jọ́ṣe òyìnbó ni, èyí ó gé ọṣẹ òyìnbó yẹn wẹ́wẹ́. Tẹ́ ẹ bá ti gé wẹ́wẹ́, tẹ́ ẹ wá mú omi gbóná, tẹ́ ẹ bá da omi sí lórí, omi gbóná tẹ́ ẹ bá dà lórí, tẹ́ ẹ dé, tó bá pèsè ju 10, ọṣẹ yẹn ó rọ̀. Ẹ kàn yọ omi rẹ́ dànù. Omi tẹ́ ẹ bá yọ dànù yẹn, ọṣẹ tó kù lẹ̀ yẹn tó ti rọ, ẹ̀fọ́ úgú tẹ́ ẹ gún pẹ̀lú iyọ̀ yẹn, ẹ wà ẹ pò papọ̀, ẹ mísẹ̀ papọ̀. Tẹ́ ẹ bá ti pò papọ̀, ẹ wà ta oyin bí síbí kan àméjì sí, ẹ wà rò papọ̀ dáadáa. Ẹ gbé ilé kẹ́ ẹ máa fi wẹ̀ lọ sí ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ bá jẹ́ oníṣẹ́ ọwọ́, yóò máa tà. Bọ́ bá jẹ́ oníṣòwò, yóò máa rérè ọjà. Wàláì tàláì, ó wà nínú ìwé yìí. Ó ní àṣẹ medicine, ìwòsàn lóyún tí mo ṣe. Tí ẹ bá ṣe, tẹ́ ẹ bá dán wò, ẹ rí àwọn èèyàn pé wọ́n sá mọ́ fún aláṣìírí. Ìdí tẹ́mi fún aláṣìírí náà ni pé tí ẹ bá lò, tó bá ṣiṣẹ́, ẹ mọ̀ pé yẹ kí ẹ ràwé mi. Tá bàbá yìí máa ń kọ́ wa ní nǹkan o. Ẹlòmíà ní mo kọ́ àbí àṣẹ lómi àgbà àtọyìn. Tó bá dẹ̀ ti ṣiṣẹ́, wọ́n á wá wá dọ̀ mí. Ìgbà tí mo kọ́ àwọn ní àwọn tó wà lókè Ògùn pé kíní kan bẹ kí wọ́n lọ hángẹ̀ sóko wọn, Wọ́n ní mo ọ̀dà wọn láàmú lórí oko yẹn mọ́.
Àwọn Fúlàní tó fẹ́ràn jẹ́ kó.
Gbogbo wọn wọ́n ń dúpẹ́ ní ẹlòmíì wá bí pé ìwé, mo gbọ́dọ̀ ra ìwé yẹn, mo gbọ́dọ̀ ra ìwé yẹn. Nínú bí ìmọ̀ kọ́ wọn ní àṣírí kan pé tí wọ́n bá pé lágbájá kan, tá a bá délé, a máa pa, a máa ṣe. Tí wọ́n bá délé ẹni yẹn, ilé àtijọ́, ilé àlàpà ni wọ́n máa bá akọ́ sínú ìwé yìí, African Power Part 3. Gbogbo àtọ́ràwé wa wọ́n ń bá bẹ́ẹ̀ náà ni. Mo sọ̀rọ̀ àṣírí kan bí wọ́n ṣe ń lo èpo ọsàn nínú African Power Part 1, agbára ìdúdú apá kan ní. Inú igbó lọ́sàn wà, ọmọ aráyé ló ń lànà lọ́ọ́ bá. Ó jókòó báyìí, owó ọmọ ẹwọ́ ẹ wá ní gbogbo ẹ̀ bá ń sáròyé. Wọ́n ní bí wọ́n bá ń gbóyán ní ewé tí wọ́n bá ṣe bẹ̀ ní èpo ẹ̀pà, ẹni tí ó yò ó máa yò. Bẹ́ẹ̀ ni a kó aṣọ àṣírí yẹn sínú ìwé yìí. Èpo ọsàn táwọn ẹ̀ máa ń dànù yẹn, ó wà nínú ìwé yìí. Ẹni tí ó bá fẹ́ kọ́ yàn ó tóbi, a kó àṣírí ẹ̀ bí pàǹdọ̀rọ̀, bí wọ́n ṣe ń lo pàǹdọ̀rọ̀ fún, ó wà níbí. Nígbà táwa wà ní kékeré, àǹtí wa kan ó lóko ni bíi boyfriend ẹ̀ lábúlé kejì náà bá jí gbé. Wọ́n jí gbé ní pòrótò ní wọ́n máa ń gbéyàn láyé ìjọ́un.
Wọ́n jí gbé.
Wọ́n jí gbé. Wọ́n ṣe gbọ́mọgbọ́mọ o. Asámọ̀ pàbúlé kejì wọ́n ti jí gbé. Àwọn gédé ni máa ń jí wọn pé gbà yẹn. Wọ́n sàní ó ti lọ ilé ọkọ náà nù. Ìyá rẹ̀ bá ń sunkún, wọ́n wá ń rẹ̀ kó gbọ̀. Ìyá wa ní tó ń ṣe nípa yàn lò tí ì yọ dáadáa. Tó bá lọ lóyún nísìn, sóun lò wọ́n máa lọ fọmọ lọ́yàn ni. Baálé abúlé wa wá ní à kò sòro, ìyá mọ́ sunkún mọ́, wọ́n bá jẹ́ tọ̀yàn ni àádọ́gbọ́n sí i. Bí wọ́n ṣe ní kọ́ lọ ra pàǹdọ̀rọ̀ nìyẹn. Kò tiẹ̀ sí rírà wà lábúlé gan, wọ́n kà lọ já ni. Wọ́n dẹ̀ ṣe bó ṣe wọ́n ṣe pàǹdọ̀rọ̀ yẹn lò. Ìgbà tí mo wà ní kéke, àǹtí mi kan ó mú pàǹdọ̀rọ̀ yẹn lọ́wọ́ fi ń ra oyin ẹ̀ báyìí. Mọ́mí wa nà án gan ni. Mo ní kí ló dé tẹ́ ẹ̀ náà ní àwọn fẹ́ di Ọlọ́múrọ̀rọ̀ máa wọlé.
Ọlọ́múrọ̀rọ̀.
Wọ́n ní tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, àwa kàn wọ́n bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé fífi ra ni ó jẹ́ kọ́yàn tóbi. Ó ní bí wọ́n ṣe ń ṣe é, ṣùgbọ́n wà ń rò ńgbà náà ni pé ẹni bá ti fi ra ọyàn lọ́yàn ó tóbi.
Ọlọ́múrọ̀rọ̀ dé.
Torí pé wọ́n ń lò ó wá ní bí wọ́n ṣe ń ṣe é tó fi jẹ́ pé wọ́n ó ṣe pẹ̀lú ọyàn tí ọyàn ó fi máa yọ. Ṣùgbọ́n ń máa rí tán sátọ́ ń máa jẹ́ pé máa fa kọ́yàn ò tóbi ni. Ẹni pé pàǹdọ̀rọ̀ náà jọ yàn.
Bẹ́ẹ̀ ni ó jọ bẹ́ẹ̀ ni.
Torí bí iṣu yẹn, ẹni pé ó rí bí ọyàn. Wọ́n ní torí pàǹtí mi lọ fi ra ọyàn yẹn ní à wọ́n fẹ́ jọ ló mú rọ̀rọ̀. Wọ́n nà púpọ̀ ìjọ yẹn. So nígbà tí mo wá dàgbà tá a wá ń ṣe research, mo wá rí wípé níbi wọn ṣe é lò tó fi jẹ́ pọ́yàn ó wà nínú agbára èèyàn dúdú apá kìíní.
Ó wà nínú
Ẹ wo apá kejì yìí ní ìsìn, ìwé apá kejì yìí. Ẹni tí a bá ta lọ́fà tó fẹ́ yọ ọfà yẹn kúrò, nǹkan tí ó lò ó wà níbí. Bẹ́ẹ̀ ni ẹ bá gba ọṣẹ tó ṣe òṣìṣẹ́ fún, ó lọ́ṣẹ dúdú, ó lọ́ṣẹ pupa, ó lọ́ṣẹ fún incomplete. Ìwé African Power yìí, agbára ìdúdú apá kejì yìí, òun ló máa rà. Tó bá ti rà, àbọ̀ ọlọ́ṣẹ ń yàrá tó ń ṣiṣẹ́ tí ò wá ṣiṣẹ́ mọ́, nítorí lọ fi sórí ọṣẹ tó ṣe ó bẹ̀rẹ̀ sí padà, ó wà ní African Power Part 2. Ẹ tún wọlé náà, omi lásán lẹ́ẹ̀ fi ṣàdúrà. Ẹ bá lọ́mọ tó mu kóló, tó mu gbó, tó mu kòkòyè, tó mu tùrẹ̀rẹ̀, ẹ wò, ẹ gbomi inú rì lálẹ́. Ó ní ọ̀rọ̀ tẹ́ ká sórí omi. Tílẹ̀ bá mọ́jọ́ kejì, ẹ lọ gbé omi yẹn, ẹ dẹ̀ wá rọ́ sínú bottle water. Ó lè jẹ́ mẹ́ta ni ó kù sí. Ẹ ságbèké tó fẹ́ ta tí rí ọ̀sẹ̀ sí lálẹ́. Tẹ́ bá ti gbé ta tán lẹ́ sọ̀rọ̀ sómi yẹn, ní tẹ́ sọ wà níbí. Ọmọ tó ń jalè tó ń fẹ́ wọ́, ẹ lè ṣiṣẹ́ yẹn fún un. Tó bá ti ń mu mi yẹn, ẹ kẹ́kọ̀ọ́ ṣàkíyèsí ni pé àwọn ọ̀rẹ́ rẹ̀ ó mọ̀ pé kò ní dá wọn lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ fún wa pé daddy wa kò mọ̀ jáde mọ́ láti bí ìjẹta, kò mọ̀ jáde mọ́. Ẹlòmíà kan gbòmí sùsùn, á ní ẹ jẹun fún bàbá lówó.
Gbogbo ẹ̀sìn wà nù wéyìí.
Wọ́n wà nù ìwé yìí. Orí èrè ní ẹ lò ẹ nídìí àti wá orí kìíní mọ́fà tó ń wówó. Orí èrè ó wà níbí. Bí wọ́n ṣe ń lo orí èrè níta fi kún ọlọ́jà tí wọ́n fi rú ọṣẹ bẹ́ẹ̀ wẹ̀, ó wà ní African Power Part 3, agbára èèyàn dúdú apá kẹta. A ní ẹ fóònù mi, ẹ send message sórí WhatsApp 08054749455, 08054749455. Ẹ wo iṣẹ́ kan, ọmọ ní gèlègèlè tá a sọ lórí ètò yín nígbà kan. Ṣé ẹ rí àwọn tó pè mí lórí ẹ̀? Wọ́n ló ṣiṣẹ́. Àwọn kan tó pè mí pé sáà lè ṣe fún yẹn, mo ní ẹ ṣe fún wọn, ẹni ẹ fún mi lówó.
Ẹ ti filẹ̀ fún wọn. Ẹ filẹ̀ fún wọn kásẹ̀ fẹ́ lómi.
Mo filẹ̀ Bẹ́ẹ̀ ni, wọ́n ní sáà lè ṣe fún customer wọn, mo ní ẹ ṣe fún wọn, dẹ̀ ṣe. Ẹni ọmọ ní gèlègèlè bí wọ́n ṣe ń lò pẹ̀lú owó ẹyọ àti gbogbo àlàyé wọ́n kọ́ sínú ìwé yìí. Wọ́n dẹ̀ wà ní ètò yín jọ ẹ wá interview mi. Gbogbo àtó lò ní pé ah, kíní yìí ṣiṣẹ́ bàbá. Nígbà kọ́ wọn ṣe tó bá ṣiṣẹ́, ó ní gbogbo wọn fi máa pẹ́ ẹjọ́ ìwé yín tó kù nǹkan, mo fẹ́ ràwé, mo fẹ́ ràwé. Èmi ò ń parọ́, tí ìbá ní fàṣírí lẹ̀, mi ò ní fi lẹ̀ ni. Ṣùgbọ́n kí wọ́n máa sọ pé àti kinní kan sẹ́nà bàbá wa ń jọ wọ́n gbé àṣírí lọ. Ṣé tí wọ́n máa ń kọ ìwé oògùn lọ́wọ́ báyìí, wọ́n máa ń dọ́ọ̀bù ní tíyàwó wọn bá ń bọ̀ báyìí, Wọ́n àníjó rí.
Wọ́n àníjó rí.
Ọ̀bọ kí ló ń fẹ́? Tọ́mọ wọn bá súnmọ́ wọn, wọ́n á kí ló ń fẹ́? Ọmọ wọn ò gbọdọ̀ súnmọ́ wọn, ìyàwó ò gbọdọ̀ súnmọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ gan wọn á tún kọ̀wé oògùn, wọ́n wá kọ dash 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 Wọ́n á ní ẹ lo ewédú.
síbẹ̀.
Ẹ lo ewé ilá, ẹ lo ewé ìròkò, wọ́n wá ní dash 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 Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
kankan.
Wọn kò oògùn pé ọlọ́mí tí wọ́n bá sọ̀rọ̀ atare, wọ́n ní àwọn àfatare sí i. Atare sẹ́yọ kan lálò ní àbẹ́yọ mẹ́ta Àbí ọkọ̀ atare, a ní ọkọ̀ atare, tẹ́ ẹ bá la atare báyìí, ọkọ̀ kọ̀ọ̀kan, ọkọ̀ mẹ́ta ló wà nínú ẹ̀.
méjì mẹ́rin.
Sọ́kọ̀ kan lálò ní, wọn ò sọ pé atare yìí sódìdí kan lálò ní, wọn ò sọ.
Síbẹ̀.
Sẹ́yọ méje ni àbí ẹyọ mẹ́sàn-án, wọn ò ní kọ́ bẹ̀. Ibòmíì bẹ sẹ́mi bẹ ẹyọ atare kan lálò, wọn ò ní sọ. Ibòmíì bẹ ẹyọ atare mẹ́ta, wọn ò sọ. Odidi lálò ni, wọn ò sọ. Ọ̀pọ̀ atare ni sẹ́rù yẹn lẹ́nu méjogún ìwé ògùn.
Wọ́n ti wá gbé ogun ẹ̀ lọ́sọ̀run.
Wọ́n ti gbé lọ́rùn yẹn níjẹ́ Yorùbá yẹn. Ṣé bí gbà kan tí tenant, tí landlord bá fẹ́ lé nílé nílé Èkó, Tó bá takú tí ò lọ́wọ́ ní báyìí já, wọ́n bu nǹkan sẹ́nu ọ̀nà ní tó bẹ́ẹ̀ dá kọjá báyìí, yóò lọ fẹ́ yóò hẹ̀rú ẹ̀ káàkiri, yóò kókó lé ní.
tó wá takú.
Yes.
Wọn náà wéré wéré léwé náà jó ni.
Bẹ́ẹ̀ ni, wèrè kì í dágbére tí fi kúrò láàrin ìlú. Wèrè kì í dágbére tí fi kúrò láàrin ìlú. Tí wọ́n bá rí téèyàn sí wíńdò lẹ́ẹ̀ báyìí, tí wọ́n bẹ fẹ́ nǹkan sí i, ẹni yóò ní padà wá kẹ́rù ẹ̀ mọ́.
Agbára Yorùbá náà nù.
Agbára Yorùbá nì. Mo wá sọ pé kí ló dé táwọn èèyàn wà wà wú agbára yẹn, àwọn tí wọ́n ń dà wọ́n láàmú lórí oko, kí wọ́n lọ dà sórí oko, kí wọ́n máa kẹ́rù wọn máa kúrò lábúlé fún wọn. Wọ́n sọ pé àwọn bàbá ológun kà tí wọ́n mọ̀ ká ẹlòmíì mọ̀ ká ta sí yàn. Wọ́n máa bẹ̀rù wọn. Bàbá ní ìsìn tó mọ̀ ká ta, wọ́n ti lé lábúlé ní ìsìn, wọ́n ti lé lórí oko, kò lè lé oko mọ́, wọ́n ti dẹrú Ọlọ́run lábúlé. Gbogbo agbára yẹn, mo lẹ gbé sí, mo lẹ gbé sí. Àwọn akọmọ nìkan pé ẹ lọ fi sórí oko, ó lójú àwọn tó pètò dúpẹ́, ẹlòmíì dẹ̀ ṣe. Tó bá jẹ́ pé mi ò sọ pé njọ́ta ẹ wá interview mi yẹn, tí n bá sọ pé ni pé kíní kan bẹ o, tẹ́ lọ hangi sórí oko, àwọn èèyàn ti rán wá rẹpẹtẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti sọ pé báyìí pé kí nǹkan báyìí ó kọ ẹ̀rí o rán kẹ́ni mi dẹ́ wà pé èkó tó dúpẹ́ o, ẹni mi ó tó máa pè yín, ó tó máa pé Ọtọ́ mi nìkan mi ẹ ti gbà á.
Àtàbìnrin kan mí.
Alẹ́ nìkan pè mí ìjọ kan ní, "Ah, ẹ jọ̀ọ́ o," ó lóun gbẹ̀bí fún yàn ní o láti ìlú kan nínú àwọn ilẹ̀ Ògùn State wa yìí. Ló bá pè mí, ló bá ní òun gbẹ̀bí fún yàn láti jẹta, ẹ̀jẹ̀ ọmọ dá, ẹ̀jẹ̀ ọmọ dá, kí n gba òun. Ah, mo bá ní ẹ lọ wá kinní kan, ₦10 lẹ́ẹ̀ra kinní yẹn, ẹ lọ fóbìnrin yẹn, ẹ̀jẹ̀ máa dá ní lágbára lọ. Ó dẹ̀ lọ sí kinní yẹn. Nígbà òdìjọ́ kejì ló bá pè mí, ó ní, ọmọ ṣe ìbábọ́ olóyin, ẹ̀jẹ̀ ọmọ yẹn mọ̀ dá, ẹ̀jẹ̀ obìnrin yẹn ọmọ dá lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní Ọlọ́ọ̀ni kẹ́ ẹ dúpẹ́ fún. Nígbà òpósù kan lọ́ba tó pè mí, bàbá olóyin, èmi ọ̀rẹ́ yín ni o.
Onífàtús. Ọ̀rẹ́.
Mo ní ọ̀rẹ́ mi kò ọba ní tí mo máa ń pè láti ibi báyìí báyìí. Mo ní sí òsì, ó ní ẹ̀yìn tí ìjú bá wá ń ṣe obìnrin, bó o láṣẹ lo oyin fún un.
Ṣe ń gbọ́rọ̀.
Mo ní pé wo lẹ ti rà lọ́ọ̀ mi, èmi tí ń ràwé, ó sì máa rí mi, màá ràwé. Mo lẹ́ gòsà, ó ní èmi níbẹ̀ ni ìjọ yẹn tẹ́ ẹlẹ́jẹ̀ ọ̀dà, wọ́n ṣàánú oyin.
Bẹ́ẹ̀ni, àtàbíamọ.
Àṣàbíamọ́. Mo ní tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ọba dání ẹ̀ bá mọ bí ẹ̀ bá bára yín nìsín, mo ní mo kọ́ yín yẹn lọ́fẹ̀ẹ́, ẹ̀ mọ tẹ́ ẹ̀ bá ẹgbẹ́ ẹ̀ bá wà báyìí, ẹ lọ gbẹ̀bí fún yẹn, ẹ̀jẹ̀ ọ̀dà fúnjọ́ 3. Mo wá kọ́ yín nìkan bàtàbàtà yẹn, kẹ́ ẹ tiẹ̀ béèrè recharge card kan pé ṣe káàdì 2000 kan, kẹ́ ẹ send ẹ̀ sí mi. Ẹ ó là sì máa mọra pẹ́. Mo ní àmọ́ra pẹ́ òun kémi tó wá kọ́ ẹ ní ti fibroid lọ́fẹ̀ẹ́. Gòsà, mo sọ bẹ́ẹ̀ fún, mo ní ẹ gòsà. Ó máa ń pè mọ́ bínú kí n dákun. Mo ní èrò tẹ́ ẹ sọ ẹ̀ ní ìṣẹ́ sọfẹ́ lómi, kẹ́ ẹ pé ẹ ti béèrè nǹkan bàtà lọ mi káwọ́ báyìí, wọ́n sọ pé ẹ̀gọ́ àbẹ́ ẹ̀gọ́ nǹkan bàtàbàtà yẹn. Ẹlòmíà kan pè mí, ẹjọ́ bàbá olóyin, ẹsẹ̀ mọ́mì mi wá wú báyìí. A ní mo ti tọ́jú àwọn oníṣòkìrì bíi, mo fi Ọlọ́run búra. Nígbà tí mo dẹ̀ tọ́jú wọn, àwọn míì dúpẹ́, àwọn míì ò dúpẹ́. Ẹnìkan fún rẹ̀ ló wá fẹnu sọ́ńbì, ó lẹ́nìkan sọ pé òun fẹ́ wá dúpẹ́, èmi ni mo ní kò ní í dì.
Ṣé ń gbọ́rọ̀?
Mo fi Ọlọ́run búra. Ẹni tó fẹ́ wá dúpẹ́, olówó lẹni ẹ náà ládùúgbò lọ sọ pé ó wà lọ kò bá. Ìgbà tí ó wàá bá ní wọ́n bá ní bàbá ńkọ́, aláàjì nǹkan wọn ló jáde. Ah, ta ló gbé wọn? Ó ní òun ló jáde fún rẹ̀, òun ló wa mọ́tò lọ, wa mọ́tò ẹni òun jókòó ń gbòde ló bá ní aláàjì mo ti béèrè yín, wọ́n lẹ jáde. Mi àmọ̀dúpẹ́ arámọ̀ ti yá, níbo lẹ wá lọ? Àbẹ́ ìbá ṣe náwó káàkiri. Ó ní yèsí ni mo lọ tára ń fi yá. Ìyẹn ní yèsí Ó ní yèsí ọ̀tà.
Lọ́dọ̀ ta ni?
Ha, níbo lẹ wá lọ ní yẹ̀sí? Kò sí babaláwo tí ń bẹ yẹ̀sí tẹ́ wọn mọ̀, kò sọ́sẹ́gùn tí ń bẹ ní yẹ̀sí tó wọn mọ̀, kò sí àfà tí ń bẹ yẹ̀sí tó wọn mọ̀. Ó lé léyìn òsè babaláwo, kì í sáfà.
Àfà.
Ọ̀dọ̀ bàbá olóyin Sẹ̀san Adéwùsì. Ẹni mo mọ Sẹ̀san Adéwùsì, bàbá olóyin, mo mọ̀ á, mo mọ̀ dáadáa. Ẹ jẹ́ ká lọ bẹ̀, ká lọ dúpẹ́. Ó lèmi ni mo sọ fún pé kò ní í dì.
Ṣé ń gbọ́rọ̀?
Mo fi Ọlọ́run búra. Ó ní ẹni yẹn, ó ní èmi ni mo sọ pé kò ní í dì. Sẹ́ni mo ṣe ń wò báyìí, inú kan bí mi.
Iná bíyàn.
Mo yá máa dákẹ́ báyìí. Láàrin ọ̀sẹ̀ 2 Ó wá bí padà, ó lẹ́nu ọ̀nà tẹ́ ẹ mọ̀ yìí, ó ní òun ọ̀bá wọlé o, ó lára mi ti yá o. Ó gbé mọ́tò bàtọ́ wọn ìyàwó ẹ̀jọ̀ wà ní tí ò pọ̀sẹ̀ 2 níjọ́ tó wá báyìí, ẹnu wọ́sẹ̀gbẹ́ kan báyìí ni tó débi tó sanra. Nígbà tó lòun fẹ́ tọ̀ báyìí, ah, mo nípa ní ògbé àwọn géńdé méjì náà gbé ẹni ẹ lọ tọ̀ lẹ́kùlé, wọ́n gbé lọ tọ̀ lẹ́kùlé. Nígbà tí wọ́n máa gbé padà dé báyìí, ẹni tó yàn fámìlì ẹ̀mí ń pè mí lábẹ́lẹ̀ pé, ah, alájọ wà rí náà, ah, ẹ bá mi ya ti náà kiri, àwọn ti pẹran, àwọn ti padì. Tó bẹ́ẹ̀ bá pè mí lórí sókè mi ìdásí mọ́, mi ò ń ṣe. Ẹ lọ bí ẹ ti pẹran, ẹ lọ bí ẹ ti gba díẹ̀, mi ò ń ṣe. Gbogbo tí mo lè kọ sínú ìwé àṣírí tọ́lọ́run rán mi, mo ṣe síta. Àwọn tí wọ́n dẹ̀ ń ràwé mi, wọ́n ń dúpẹ́. Ọmọbìnrin kan ò lè mọ̀ send owó sí mi láti ìlú èbò, wọ́n máa ń send YouTube thanks kan, super stand. Mo ń dúpẹ́ o. Àwọn míì náà dẹ̀ bẹ́ lábẹ́lẹ̀, wọ́n á kàn gbàgbẹ́ fún mi lákàn nọ́mbà yín. Àwọn míì bẹ́ẹ̀ mi ò rí rí láyé yìí, mi ìfojú mi kàn wọ́n rí, ṣùgbọ́n wọ́n á kàn send owó sí mi. Tí n bá rí owó ẹ̀hẹ́n, kí lẹ́ni ìfẹ́ rà ní màá bá padà pè mí, á lóun ò ra nǹkan kan o, bàbá mo fún yín ni o. Ah, ẹni bí àkànpè ẹ bá ń drop owó ìsọwọ́ ní tí ì ra nǹkan kan ní ìsìn. Níjọba dẹ̀ fẹ́ wá ra nǹkan tí ọba tó wá ní mo wá fẹ́ ra nǹkan báyìí, tí n bá ní ó tiẹ̀ ti sanwó ń dò ní yìí, ó tí ì gba nǹkan kan, á ní bàbá mo fún yín yẹn ni, ẹ̀yin náà dáa jù báyìí lọ. Á ní gbogbo tẹ̀ ń kọ́ wa, wá tá a wà nílùú èbó, ó mọ̀ ń ṣiṣẹ́.
Confirm ni.
Confirm ni. Tí ìbá ní kọ́ wọn ní nǹkan mi ní kọ́ wọn ni. Màá sọ fún wa pé tí n bá kọ́ yín, ẹ dán wò. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ilé mi fi máa sọ pé èmi ni mo mọ̀rọ̀ tí mo bólúwa sọ, èmi ni mo mọ̀rọ̀ tí mo bólúwa sọ, Olúwa gbọ́ o, ó sì dá mi lóhùn. Èmi ni mo mọ̀rọ̀ tí mo bólúwa sọ. Èmi ní Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ̀, bàbá olóyin original, bàbá olóyin bus stop nílùú Ìyẹ̀sí Ọ̀tà ni mo wà. Tẹlifóònù nọ́mbà mi 08054749455. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 08054749455. Ìyẹ̀sí Ọ̀tà ní bàbá olóyin bus stop ni mo wà. Ọmọ lálágbàtà lẹ́kọ̀ọ́, nọ́mbà 4 Alóko Lárọ̀ Street ní Mushin. Tẹ́ ẹ bá dé Bàrígà, ẹ lọ nọ́mbà 36 Ìlàjẹ Road ní Bàrígà, 36 Ìlàjẹ Road ní Bàrígà. Ní Ègbè, ẹ lọ rí Àmúbọ̀, nọ́mbà 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, nọ́mbà 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, Agodo Market, Agodo Ègbè. Tàbí ká ẹ máa bọ̀ ní Ìyẹ̀sí Ọ̀tà, bàbá olóyin bus stop, bàbá olóyin bus stop, Ìyẹ̀sí Ọ̀tà. Tẹ́ ẹ bá ti dé Ṣàngó ládàá abẹ́ bíríjì Ṣàngó Ọ̀tà ni o, Ṣàngó Ọ̀tà lóyún Ògùn State. Ẹ bá dábẹ́ bíríjì, ẹ pẹ́ lọ Ìyànà Yẹ̀sí, ẹ rí márúwá tó tò lẹ̀ Ìyànà Yẹ̀sí onípáànù, ẹ wá wọ Ìyànà Yẹ̀sí. Tẹ́ ẹ bá ti dé Ìyànà Yẹ̀sí, ẹ bọ́ lẹ̀kẹ́ fònà sódì kejì, ẹ rí ọ̀kadà mi, ẹ rí márúwá, ẹ pẹ́ lé bàbá olóyin lẹ́ lọ ní Yẹ̀sí, ní bàbá olóyin bus stop, ó gbé débẹ̀. Tẹlifóònù nọ́mbà mi lẹ́ẹ̀kan sí: 08054749455. Láyọ̀ o.
Láyọ̀ o. Adúpẹ́ lọ́wọ́ alàgbà Sẹ̀san Adéwùsì, bàbá olóyin ìgàn, bàbá olóyin tí wọ́n wà ní Ìyẹ̀sí Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Nọ́mbà wọn náà ni wọ́n ti sọ yẹn. Ẹ pè wọ́n, nǹkan tó bá ń rí lójú bí ẹ̀dẹ̀ fẹ́ ra àwọn ìwé wa, Honey as Medicine, Africa Power, part one, part two, part three, ẹ pè bàbá olóyin. Bìbà ló wà ńlẹ̀, ẹ̀yin ló sì rí i pé agbára ń bẹ lọ́wọ́ èèyàn dúdú. Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.